ولد الهلال المبتغى، فالصوم أوشك يبتدي. رمضان يا ضيف الورى، قد زرتنا في الموعد. كنا على جمر الغضا من واله ومفند. رمضان يا ضيفا أتى، يجلو لنا القلب الصدي.
هل زرتنا لبشارة أم أمسنا مثل الغد؟ فلقد غزانا ظالم في صورة المستأسد، حتى عثا بديارنا واجتث أمن المقعد، فجار كل معاند ثوب الرذيلة يرتدي، وحمى بكل وسيلة نهج الدعي الملحد، وسعى يثير صحافة تؤذي الشيوخ وتعتدي،
ولكبت قول صادق وحماية القول الردي، قعدوا لنا ولديننا إقعاد من بالمرصد، ولمن أبان سبيلهم سيف الردى لم يغمد.
رمضان أهلا مرحبا يا خير شهر مسعد، يا جار أصحاب النهى والناسك المتعبد، إنا لفي شوق إلى إحياء ليل المسجد والأنس بالآيات في
Alhaji Chief Abdulrasheed Adéwọ̀lú Ọládọjà. Àwọn ni ó sì tọjọ́ ẹni. Bàbá wa kábíyèsí Olúbàdàn Ìbàdàn land, bàbá alálùbáríkà bàbá rẹ̀ ni. Aláàfin sílùú Ìbàdàn, ẹ káàbọ̀ sójú wa gan. Bàbá alálùbáríkà àníkárí bàbá pẹ́. Alájà Abdulrasheed bàbá Adéwọ̀lú Ọládọjà o. Ẹ máa kó ìnáwó rẹ̀ ní ká tún jọ ṣẹ̀mí sí o. Ìjà ìmọ̀ ọmọdù ọmọ àmì náà. Kí là ń fọba pé ọba o, ọba aláṣẹ. Bàmí kábíyèsí, ìkúnlẹ̀ ní mọ́ bàbá o. Ọba wa tilẹ̀ Ìbàdàn, bàbá lálùbárí bàbá rẹ̀. Kí là ń fọba pé o.
Bàbá ìmáàmù àgbà tilẹ̀ Ìbàdàn, àwọn náà ni wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa.
Bàbá ni wọ́n ṣe
Grand Imam of Oyo State.
Ní orúkọ bàbá mi màmá àgbà ilẹ̀ Ìbàdàn tí àwọn náà wà níjókòó, gbogbo ẹni tẹ́ ẹ ti mọ ìṣesí mi àbí ìṣesí wa, bí wọn ò bá sí mbẹ̀, pẹ̀lú àṣẹ wọn la fi máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan. Wọn la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sẹ̀ alhamdulilayi.
Alhamdulillah.
Bá a ti jókòó lẹ́sìn ní wọn lọ àdàgbà tá a ti lọ lé àlàáfíà ara ní jẹ́ bẹ́ẹ̀, kílò tó rò ní jẹ́. Wọn la tó wá bẹ Ọlọ́run bàbá tó pé òde tòní.
Ọlọ́run má ṣe lè láti mọ̀ fún yín.
Àmín.
Ẹ bá gómìnà wa sàmì.
Àmín.
Ẹ bá bàbá ọlọ́dọ̀jà sàmì.
Àmín.
Kẹ má fẹ́ lè ṣàṣe máa.
Àmín.
Kẹ má lo kàn án. Kẹ má lo yìyí tán láéláé.
Àmín.
Gbogbo ayé ní fẹ́ràn yín. Ọlọ́run má jẹ́ wọn kọ̀ tí yín.
Àmín ya Allah.
Bàbá ní akí bàbá wa Olúbàdàn tó yẹ ká kọ́ bẹ̀rẹ̀ lórí wọn. Wọ́n ọmọ wọn ni bàbá wa Ládọjà wọn ò lè bínú. Àwọn náà wọ́n sì jọ ọmọ lọ ní ọjọ́ ọmọ bọ̀. Bàbá Olúbàdàn, Ìbàdàn ní bàjẹ́ lórí yín o.
Àmín ya Allah.
Ìbàdàn ní bàjẹ́ lórí yín o.
Àmín ya Allah.
Àwọn náà wọ́n ránṣẹ́ pé ká jókòó, wọ́n náà yọ̀ǹda. Ànífẹ́lẹ́ ìsàsẹ́mọ́ o.
Àmín.
Àmín.
Ọbẹ̀ ẹ̀dọ́ àwọn olóyè ẹ̀sìn tí wọ́n wà ń bí látòkèdè. Ọlọ́run mọ̀jà fẹ́lẹ́ ìsàsẹ́mọ́ o.
Àmín.
Wọ́n àtà wá bí lọ́kùnrin lóbìnrin bá a ṣe pọ̀ tó yìí yá padà lé wa láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Mọ̀jà àrí àrígbọ́ ọbú. Mọ̀ fìjókòó ìsọ bàbá wa Ládọjà lẹ́nu.
Àmín ya Allah.
Bàbá wa Ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà.
Ṣéwù.
Ìmáàmù Ọ̀fà.
Ṣéwù.
Bàbá yín dúpẹ́.
Alhamdulillah.
Ẹ gbó sí ẹ kéré sí ni.
Allah akbar.
Ẹ̀mí yóò gùn.
Àmín.
Ọlọ́run máa bá yín ṣe.
Àmín.
Ọlọ́run tó ní gbogbo ayé máa fẹ́ràn yín, wọn ò ní padà lẹ́yìn yín.
Àmín ya Allah.
Ọlọ́run tí àwọn bàbá ní ká fi lé. Ẹ̀yin tẹ́ ẹ bá mẹ́ bá ní ké. Alámúnásírá alámútàrà kéfà.
بسم الله الرحمن الرحيم.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
الذي أنقض
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
آمين.
Ẹ jẹ́ kí ara ìgbé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Àdúrà bẹ̀rẹ̀ ní bàbá ìmáàmù àgbà sílẹ̀ Ìbàdàn ṣe yìí.
Yes now.
Ọkàn dẹ̀ balẹ̀ wípé àdúrà tèmi àtẹ̀yìn ti gbà.
Wàlá.
A kí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́.
Tìlú dìbò yàn.
Ẹni tí gbogbo ayé dìbò yàn.
Wàlá.
Ẹni tọ́lọ̀ ní kí òṣùwọ̀n tí wọ́n kún wájú Ọlọ́run.
Wàlá.
Ẹni tí ìràwọ̀ ẹ̀ tàn kárí ayé. Ìlú Fẹ́mi lóye. Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún ọmọ Mákindé Ọlátúbọ̀sún. Ẹ pẹ̀lú Ọlọ́run lẹ́ẹ̀kan náà. His Excellency Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Ìlúfẹ́mi lóye lẹ́rí tó wọlé yìí. Ẹni tó ṣe wọn tí wọ́n kún wájú Ọlọ́run nìyẹn.
Òdodo ọ̀rọ̀.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Ṣé ẹ mọ̀ pé Ṣèyí S ló bẹ̀rẹ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ àwọn oníkéwú, ẹni tó bá sorí ire Saheed ni wọ́n ń pè é.
Eba.
Àyùbẹ̀ ẹ̀kọ́. Bàbá wa àgbà, ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ìbàdàn, Grand Imam of Oyo State, wọ́n ní S yẹn ò kúrò ń bẹ̀, S Ṣèyí náà ò kúrò ń bẹ̀. Saheed, ẹni tó sorí ire láyé tí ó tún sorí ire lọ́rùn, ẹ bá ń ṣàmì.
Àmín.
Ẹ mo kí wọn bí wọ́n ẹ bá mi gbọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
بسم الله الرحمن الرحيم. وقالوا سمينا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما اكتسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله مولانا العظيم.
Ẹ jẹ́ agbọ́lọ́n tó
Ẹ jẹ́ apariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ẹ jẹ́ apariwo Ọlọ́run kílẹ̀ ó mì.
Kùránì wọ́n ké yìí, Kùránì tí ò ní revised edition.
Wàláì.
His Excellency Ìlúfẹ́mi lóye, you are going to give a kind of opening remark.
Takbir.
Allah Akbar.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mo kí bàbá mi, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Kábíyèsí o.
Ẹ mo tún kí bàbá mi náà, òsì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Kábíyèsí o.
Ẹ mo kí ààrẹ mùsùlùmí àbí aṣojú wọn tó wà níkàlẹ̀. Ẹ mo kí chief imam ti ilẹ̀ Ìbàdàn, mo kí yín bàbá. Ẹ mo kí gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn wa tí ẹ wà níkàlẹ̀. Ẹ mo kí ẹ̀yin ìyá wa náà, mo kí olórí o, mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹni tí wọ́n á fi oúnjẹ ẹ̀mí tí wọ́n á fi bọ́ wa ní ọ̀sán yìí, Chief Imam Ọ̀fà, mo kí yín o. Ẹ mo kí gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wá kalẹ̀. Mi ò mọ̀ bóyá mo ní àwọn àbúrò ń bí, majority yìí ló ṣáàjù mi lọ. Mi ò tí fẹ́ bẹ́ẹ̀ nìkan kan nu yín jà sí éèjì mi ni o.
Ébà! Ébà! Ṣé ẹ máa éjì gómìnà ni? Ṣé ẹ máa éjì gọ́fìnà ni? Bẹ́ẹ̀ ṣe wà ẹ dàgbà, èyí ju gómìnà lọ. Gọ́fìnà, ẹgbẹ́ rajà rí ẹgbẹ́ bọ́dì.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Allah.
Ẹni tí màá rọ gbogbo wa náà ni pé ẹ ká tẹ́tí sílẹ̀, ká gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n fẹ́ bá wa sọ. Chief Imam Ọ̀fà, mo mọ̀ pé wọ́n ti ṣe Ramadan lecture fún wa rí. Mo dẹ̀ mọ̀ pé ní ìjọ náà lọ́hùn-ún, ọ̀rọ̀ tẹ́ bá wa sọ àmúlọlé, ó wà lára àwọn nǹkan tẹ́mi náà fi máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ títí di ọ̀la òní.
Allah.
So mo nígbàgbọ́ pé gbogbo wa ni à á rí nǹkan tí à á mú lọ sílé, tí à á mú lò. Ṣe rí oṣù Ramadan tí a wà yìí, ìfẹ́ òun ni ó ṣe pàtàkì ká nífẹ̀ẹ́ ara wa. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ pé ní oṣù 2 sẹ́yìn à ń bára wa jà, òṣèlú nìyẹn ń sìn, òṣèlú ti kọjá, bí a ṣe ṣe dáadáa fún àwọn aráàlú.
Ẹgbọ́n náà tóbi jọmọ́.
Bẹ́ẹ̀ni, òun ló kàn. So ẹ jẹ́ ká fi ọlá inú oṣù tá a wà yìí ká fi jẹ́ kí okùn ìfẹ́ tó wà láàrin ara wa kó túbọ̀ nípọ̀ sí i. So mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín, mo sì nígbàgbọ́ pé èmi á mú ọ̀rọ̀ rere lọ sílé bí lénìí. Mo sì rò pé gbogbo wa náà á mú ọ̀rọ̀ rere á mú lọ sílé. Ẹ ṣeun.
Sallu ala nabiyil karim.
Ẹ dẹ́kun, kí la fẹ́ gbọ́? Ẹ kí ló kù tá a fẹ́ gbọ́? Tọ́ ẹ jẹ́ ìfilẹ̀ àwọn ajánásì lọ́wọ́, bismillah.
أيها الغادي إلى يثرب مهلا لتحمل شوكا ما أتيك له حملا وبالأرض في بحر السنة المتهلل وبالآية الكبرى وتعليم ذي القوى وسبع المثاني والكتاب المنزل وبالبدر المنشق وبالضب ناتق وبالجسم وجدا وساب المظلل وكم آية تقرأ وعجوبة ترى ومعجزة تروى بنكل مزلزل ولا ضمت الأكتار مثل ابن هاشم بحسن وإحسان ومجد مؤثر أساميك يا مولاي نهضة رحمة بمحيي الدين سائل المتواصل وأصحابه والوالدين وإن ألوا وقرباه والولدان أسفل أسفل وأنت لنا كنز وعز وملجأ ونجع المأمول وفتح المكفل حوائج في الدنيا بجاهك أجلت وآجلة أخرى ليوم مؤجل فصل أبو الأود ما ذكرتك وادني بمصباح نور العلم في كل مشكل وعند فراق الروح كل مشاهدة ليشهد بالتوحيد قلبي ومكوال إذا لم تكن لي في الشدائد عدة فمن يا شفيع المذنبين يكون لي وصلى عليك الله ما لها بارك وما لا جواد كنت تراني ومجلجل وما سجفت ورق الأمائم في الهماء وقرد كمري لتجرد بلبل ونادي إن أزمة أنشبت أزفارها وأنت باب الله أي مره أتاه من غيرك لا يدخل.
Akí Ọlọ́run.
Allah.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Gbogbo Ọ̀yọ́ a kú oríire. Ọ̀yọ́ State a kú oríire.
Alhamdulillah.
أفي الله شك.
Gbogbo ẹ̀ tó wà mí iyèméjì ò sí ń pọ̀ Ọlọ́run. Ntí ó ṣe ní ó ṣe. Bẹ́ẹ̀ yẹn gun sánmà lọ kò ní yí àkọọ́lẹ̀ padà.
Allah.
Bẹ́ẹ̀ yẹn wọ ẹgbẹ́ lórí 1 million kò ní kó yẹrẹ mọ̀ kúrú. Ntẹ́lómi ìgungi tó wá lọ orí bẹ́ẹ̀dì ló ti wá bẹ́ẹ̀ lómi.
Allah.
وهو في الملك واحد.
Lẹ́ńdẹ́ yọ̀ yìí. Á Ìbàdàn ẹ̀ ń tọ́jú chief mọ̀. Ara wọn ṣe dọ̀mùdọ̀mù.
أفي الله شك.
Bàbá Olúbàdàn mò ń bọ̀ o. Mò ń bọ̀ o.
وهو في الملك واحد.
Torí ẹrù tẹ́bi dúpẹ́ lónìí, ẹ̀ ti di ọkọ̀ bọ́lé ni. Torí níwò yìí èsì ẹ̀ ń bomi lójú ni.
Allah.
أفي الله شك.
Torí gbà náà okùn fẹ́ mẹ́rin, okùn fẹ́ mú ẹran. Ìjímèrè fẹ́ gbàbọ́ lọ́wọ́ ọdẹ.
وهو في الملك واحد.
Adébáyọ̀ bá ànábì òní sọ̀fọ̀.
فليس له زوج وليس له مثل.
Ọlọ́run tí ò láfijọ́ ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Allahu Akbar.
Òun lẹ̀rú fi ń bà mí fún gómìnà tẹ ẹ̀yẹ̀ yìí. Àwọn tí ò lè tari rẹ lu ọba Ọlọ́run ní jẹ́ sàgbákò rẹ̀.
Àmín.
Wàláhì tàláhì wàláhì bẹ́ẹ̀ bá lọ gba agbára lọ́rùn tó bá fi lè ṣe ọba báyìí wọ́n bọ̀ ọ̀sán lákùrá rẹ̀ ni.
Allah.
Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ gómìnà tó ṣẹ̀ wọlé yìí, ẹ máa fa chain ẹ̀ káyì káyì o, danger zone níbẹ̀ yẹn o, danger zone níbẹ̀ yẹn o, danger zone níbẹ̀ yẹn o.
أفي الله شك وهو في الملك واحد.
Àwọn ọ̀dọ́ níbi tí lọ lé
فليس له زوج وليس له مثل.
Mo kí bàbá wo Olúbàdàn.
Kábíyèsí.
Ẹni bá sọ bẹ́ẹ̀ kò ní wọlé. Ẹ jọ tẹ bá fẹ́ràn bàbá Olúbàdàn dákẹ́ o. Bàbá n tí wọ́n fi mú yín lọ bẹ̀yẹn lóru ẹ̀ ní sàgbákò rẹ̀.
Àmín.
Kábíyèsí aburú ò ní kọlù yín.
Àmín.
Ẹ máa gbádùn.
Àmín.
Ẹ máa lálàáfíà.
Àmín.
Ìdùnnú yóò máa pọ̀ sí i.
Àmín.
Bí ó ti rí nù.
Àmín.
Ọlá agbára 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 la haula.
ولا قوة إلا بالله العلي العظيم.
Mo kí gómìnà tá a dìbò yàn. Ẹnjìnà Ṣèyí Mákindé, ẹ kú oríire.
Ẹ kú pé ń tẹ́ ẹ fi Ọlọ́run bá yín fẹ́. Ṣé ẹ ti fẹ́ rí tí ò fẹ́ òkìlẹ̀ rí fi sọlọ́run? Ẹ ti fẹ́ rí, ẹ ti gbọ́n wọ́n sí kòtò rí. Tílẹ̀ dó yìí ká ẹ tẹ́ kọ nílùú èkó tẹ́ lọ fámíà. Àwọn ọ̀rẹ́ ànábì. Ọlọ́run wa ní máa lọ, máa lọ, máa lọ, máa lọ kè tásìkò. Torí pé kápẹ́ ló tásìkò ńgbà náà. Atẹ́gùn tí ń fẹ́ ní sẹ́mà, atẹ́gùn àbùkù ni. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ̀ tẹ̀. Ìjì tí ń jà lọ́wọ́ ńjọ́ náà kò sí ẹni bá débẹ̀ yóò ẹ̀sìn ní èkó.
ومن كل
Mo kí gómìnà, ń bọ̀ gómìnà.
مصائب والتباب.
Ẹ kú kádàrá. Adúgbẹ́tẹ̀ wá tó gbé.
وقاك الله من فتن الزمان.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀. Ẹni bá yóò bá níbi òní wálẹ̀.
ومن كل مصائب والتباب.
Mo kí bàbá wa Adéwọ̀lú. Alhaji Chief olóyè òsì Olúbàdàn, òsì Olúbàdàn tí ò sáré kólúbàdàn ó kú. Kápẹ́ náà fẹ́ jẹ́ túláàsì wọ́n ti fọ̀rọ̀ lọ́rú wa pé lọ́ọ́ túlé bàbá rẹ̀. Wọ́n sì ń bẹ the bam tested okay. Wọ́n ò fi lọ wá, wọn ò kó Olúbàdàn lẹ́sẹ̀. Dípò bẹ́ẹ̀ àbùkù tí ó kọ Olúbàdàn kó jọ máa kà á. Tẹ́ ẹ bá lẹ lóko ẹ lẹ̀mí lóko. Tẹ́ ẹ bá pè lẹ́jọ́ èmi ní dáhùn. Bàbá máa sinmi jẹ́ lọ fèsì wàhálà. Nígbà láyé fi ń yẹ̀yìn. Ẹ má yí padà o, keep it up.
وسلم للمهيمن في قضائه.
Mo kẹ́yìn ìyá tẹ́ ẹ bí mi, gbogbo tẹ́ ẹ bí ò ní sánkú.
آمين.
Mo kẹ́yìn gbajúmọ̀ gbajúmọ̀ ìlú Ìbàdàn àtọ̀yọ́ State lápapọ̀. Mo káwọn tí wọ́n ń sojú ààrẹ mùsùlùmí mọ́kànjú ọ̀la. Èèyàn nu kábíyèsí ta lè yan ẹrẹ ni mo fẹ́ sọ. Tẹ́ bá lè jẹ́ kí n sọ nìbàdàn. Bàbá Ládọjà, ẹ̀yin wá ní ẹ̀ máa ṣe Ramadan program tó olówó ẹgbẹ́ yín tẹ́ ń dá club lẹ̀, clubbing. Tẹ́ bá ti rí alálẹ́ tí wọ́n sọ dúdú àti mọ́tò dúdú wọn lọ bá yọ ọmọ kéékèèké yẹn nù. Wọ́n mọ tẹ ṣòkòtò mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni tí kò ní látúbọ̀ tán. Ẹ̀yin kọ́ ọmọ tí lọ lóyìnbó yẹn bá tọmọ Nàìjíríà jẹ́. Táwọn náà bá dé wọ́n jọ yẹn orí ibú tó wà nílẹ̀. Ẹ wálé ẹ fẹ́ kí ọkàn àwọn èèyàn máa mọ́. Lára ń tẹ́ fi kún ní next year, empowerment, not ordinary wáàsí. Mo fẹ́ empower obìnrin 100 pẹ̀lú 200,000. Mo fẹ́ empower ọkùnrin 250 pẹ̀lú 200,000. Ṣé ẹ rí owó eléyìí kò tó ń tẹ́ ẹ lọ fi yẹra yín wò kẹ́ ẹ má bàa kú? Pé dókítà Yẹmí wò bó mo lu ara dé bó lọ wí jèrè.
وسلم للمهيمن في قضائه.
Ìgbàlẹ̀ àbọ̀ sáàrin àwọn ọ̀dọ́ tọ́lọ́lọ́ ti kẹ́yìn ó ti gẹ̀yìn. Ọ̀dọ́ 250, mo fẹ́ ra bajaj fún wọn, mo fẹ́ ra márúwá fún wọn. Ìmáàmù yìí mélòó wà lábẹ́ yín? Mo fún yín ní 10. Ẹ̀yin àfa ẹ pín mẹ́rin mẹ́rin. Ẹ nira àfa tí ó máa ṣẹ̀ṣẹ̀ lé àlákàkiri títì mọ́.
وللخير أهل يعرفون بهديهم.
Kábíyèsí ta lè yan re.
يعرفون بهديهم.
Ashrafadin ọmọ Ládọjà náà.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Ṣé sẹ́nitọ̀ ní àbí? Bísí Ìlàkà. Sheikh Lukmanu Hakim. Níjọ́ tí yóò gba Hakim Lukmanu Hakim Lukman, the professor of all professors, njọ́ tí ó gba Hakim, ó wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀ bí ẹrú ti sọmọ ọ̀dọ̀. Ọ̀gá rẹ̀ wá ní Lukmanu, ẹran la pa kalẹ̀, lọ́mú tó dùn jù lára ẹ̀ wá, àwọn ló mú. Lẹ́yìn oṣù 6, babaládọjà wọ́n tún pa ẹran míì, ó ní lọ́mú tó korò jù lára ẹ̀ wá, àwọn ló tún mú. Ọ̀gá rẹ̀ ní kí ló dé? Ó ní bórí yìí ó bá burú, ọ̀rọ̀ ni ó sọ. Bí ó bá dáa fún yàn, ọ̀rọ̀ ni ó sọ. Gọ́fúnọ̀, ẹ̀rọ máa sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ lálẹ́ bí ó ti jáde.
وللخير أهل يعرفون بهديهم إذا اجتمعت عند الخطوب المجامع.
Gọ́fúnọ̀.
وللخير أهل يعرفون بهديهم
Gbogbo ọjọ́ ẹni tí wọ́n sọ rí ibú wọ́n sì sọ ni.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Ẹ Yorùbá níbi dáadáa. Bàbá imam, ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
وللشر أهل
Tó ní tí bẹ̀rẹ̀ wá sí o.
يعرفون بشكلهم
Ṣé mo lè bẹ̀rẹ̀?
تشير إليهم بالفجور الأصابع.
Gọ́fúnọ̀, ẹ tàdí mẹ́yìn, ẹ wo tó gbé ara wájú ṣubú, ẹ̀yin ẹ̀yà fún.
وللخير أهل يعرفون بهديهم.
Sọ́dọ̀ tí o bá tẹ̀ yín kò ní sọ tí ń sọ yìí. Ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
إذا اجتمعت عند الخطوب المجامع.
Bàbá, oore mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn gan lolóore olóríire.
وللخير أهل يعرفون بهديهم إذا اجتمعت عند الخطوب المجامع.
Ọ̀gá láyé. Inna li ahli al-khayri alama. Bàbá imam, kí n máa ka kékọ́ mọ́rò kí mo mú wa lórí. Ẹjọ́ ẹjọ́. Wọ́n ní gbogbo àti ó kú re ẹni náà.
Naam.
Jẹ̀mọ́ ẹni kílẹ̀ àkọ́kọ́. Sidkul hadith. Ẹ̀yin olóṣèlú lẹ́kún bì. Ẹ̀yin olóṣèlú kódà ní tí ò ní dé èèyàn bẹ́ẹ̀ náà ó síra rẹ̀ mọ́ wọn. Ẹ máa tẹ̀lé tẹ́ ẹ bá sọ. Gọ́fúnà tó wọlé tọ́lọ̀ yàn fún wa, tó bá ṣe nǹkan méjì péré lẹ́ẹ̀ lè ṣe, ẹ má dé sí gbogbo Ọ̀yọ́ State. Ẹ wá mo ti wọlé o, nínú nǹkan méjì tí ń jẹ àyà má lè àdírẹ́sì méjì bọ́lọ̀ bá ní ká tó rí bẹ́ẹ̀ dé tó ó kù sọ́wọ́ Ọlọ́run á lè ṣe báyìí. Ẹ mọ́ kó ohun tó pọ̀ sẹ́nu bíi gúgúrú sẹ́ràn àti náwó yìí, èébú èèyàn súnmọ́ wọn lẹ́nu. Ṣé mo lè sọ Yorùbá kan nìbàdàn? Torí ẹ gbédè jù mí lọ. Bá a bá dáná, kí là á fi fẹ́ tí ó fi jò? Yóò ṣe kí ni jẹ̀mọ́?
Yóò tán.
Tá a bá dáná tán tá a fẹ́ pa, kí là á fi pa? Yóò ṣe kí ni jẹ̀mọ́?
Yóò kú.
Yóò sì kú. Nígbà àkọ́kọ́ àṣẹ máa jò ni, ẹ̀ẹ̀kejì àṣẹ máa kú ni.
Allah.
Àwọn tí yóò bá anábì òsì mi jèrè.
وللخير أهل يعرفون بهديهم.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà. Wọ́n ní ká tó lè dolórí rẹ̀ á lè sòdodo. Ẹ̀ ṣe lé níní. Bó o lọ wí.
وللخير أهل
A lè kábíyèsí, a lè sòdodo.
يعرفون بهديهم.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí lẹ́lẹ́kejì.
Naam.
Adá àmánà. Ẹ jẹ́ àlè pé àmánà kábíyèsí. Ẹ̀yin yẹn ńláńlá tẹ̀wá níbi àmánà dọ́wọ́ yín. Ẹ tẹ̀lé mi.
Naam.
Gómìnà ń dojú wá àsìkò yín o. Ṣùgbọ́n ẹ wo iye ẹ̀ka tí ò wúlò tó tẹ̀ka fún un. Sìbẹ́ni tí ò wúlò ní òwò asẹ́fẹ́ ni ó ga. Wọ́n wá sẹ́ fún yín ni.
Bólúkálùkù bá jáde ńjọ́ náà, ta ni ó máa jẹ́ ẹnjìníà kìnìkan gọ́fúnà? Fáwọn ni ẹ fún ẹ ní àmánà wọn padà. Èmi ní àmánà wọn ò fíìlì fọ́ọ̀mù kan tó dìbò fún yín. Ẹ ń gorí ọkọ̀ náà fi ń rí yín, ẹ má sàpamọ́. Èmi ní kí lẹ fẹ́. Àdúgbò báyìí ni òní náà gbé ọkọ̀ lọ fúnra yín. Ẹ lé ọ̀gá náà bàbá mi báyìí. Kí ló ṣe wọ́n tí wọn ò ní ná? Wáyé tó sọ fún mi.
وللخير أهل يعرفون بهديهم.
Gbogbo yín tẹ̀ wá bí ẹni náà.
نعم.
Kò sí àmánà mọ́. Káwọn èèyàn ṣe nǹkan fún èèyàn kó mọ̀ dá padà, kò lè kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rín.
الله.
Àmánà ìjọba ẹ̀rín kí ni jẹ́ àmánà?
نعم.
Ẹ̀ dá mi lóhùn. Kájọ fi nǹkan síbì kan, bàbá ìmọ̀ o. Ẹnìkan ní ń wá pọ̀ ọ̀la kábíyèsí. Ṣé mo lè sọ̀rọ̀ yìí? Ẹ̀yin ọlọ́lá tí ò ní gbé yín nífun. Torí ọ̀rọ̀ yín mo fẹ́ sọ, mo fẹ́ ti kí gbogbo. Wọ́n fara mọ́. Tí n bá tiẹ̀ sọ̀rọ̀ tó bá dùn yàn, kì í ṣe orí ìdúró yìí ló ti react sí mi. Ìdí tó bá jẹ̀ mọ́lẹ̀ ó lọ́nà.
وللخير أهل
Àwọn ọ̀rẹ́ níbi òsínbí ni.
يعرفون بهديهم.
Ẹ̀yin bàbá bàbá tẹ́ bí mi. Ó wá dépò ọlá tán, ọ̀rọ̀ àmọ́nà méjì ní sọ. Ó dépò ọlá tán ló bá ṣòfin. Ó ní ẹwà ẹni tó bá ti ṣẹ̀ báyìí o, pípa là á máa pa. Bàbá Ládọjà. Ẹni tí yóò kọ́kọ́ ṣẹ̀gbàrà níjọ́ náà lọ́hùn ló bá jẹ́ ẹni tó dààmú fún kó tó dé yẹn. Sọlọ́n ló perfect o, kò sẹ́ni tí ò lè ṣẹ̀. Ló bá ní ìwọ lọ́sẹ̀ òní ní pa ọ́. Ó tiẹ̀ dá a báwọn tó ṣe pé ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹ̀ ń fi ọ́ jófin. Ẹ tẹ̀lé mi mọ́. Èyí wá lọ bá pé èmi àti wọ bàbá ṣékú ló tọ́ sí mi nípa ọ̀nì. Ọba yẹn ti wá lọ ra ajá ńláńlá tí wọ́n bá pààyàn, ajá 11 ló rà, ajá kò gbèrègbè. Ló bá dúdú náà, bàbá èmi ò ní ẹ má pa mí, ṣùgbọ́n tó bá di ijọ́ méje ẹ má pa mí ń kọ̀rọ̀ ìtànẹ̀tì wá pa mí. Jọ́ kínní bàbá Ládọjà ló bá ra adìẹ 11, ó pín fáwọn ajá, hànyà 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 wọ́n hu. Jọ́ kejì ó tún ra adìẹ 11, ó tún pín fáwọn ajá, wọ́n ṣe kínni? Wọ́n hu. Kí n sọ yókù àbí ń dákẹ́.
وللخير أهل.
Bàbá yìí mọ̀ jọ́ kẹta ó tún ra adìẹ 11, ó tún pín fáwọn ajá, wọn tó ṣe kínni?
يعرفون بهديهم.
Ó wá ra adìẹ níjọ́ kẹrin ẹ̀ tẹ̀lé mi nílùú Ìbàdàn.
نعم.
Kò wá jù látọjú wíńdò mọ́, ó wá wọ àárín àwọn ajá. Ní bá ń hó mọ́, olóore wá dé. Ajá ò lè bu jẹ.
Allah.
Ó fún ọ ní adìẹ níjọ́ kẹrin. Jọ́ karùn-ún ó tún bomi sí i. Ó wá di jọ́ keje ó ní kábíyèsí ọlọ́lá tá a dìbò fún. Ó yá wá pa mí lónìí. Ó bá jókòó, ó bá pèlú jọ, wọ́n tó 12 bá ṣe wà yìí, wọ́n fẹ́ wẹlẹ́sìn. Làwọn ajá bá fẹ́ bọ́ta. Ní ẹ bá rí i pé olóore àwọn ẹni tí ń fún aládìí ẹ̀jẹ̀ lọ ní àwa pa, ní ẹ bá ń dì mọ́,
Allah.
wọn ò lè pa mọ́. Ó wá kọjú sí ọlọ́lá, oníwọ̀ ọlọ́lá, ó ní mo sìn ọ́ for good 20 years. Mo wá ṣẹ̀ lọ́jọ́ kan lọ́ọ́ pa mí. Mo wá sin ajá lọ́jọ́ méje. Ajá wa mú oore, àsájá wúlò jù ọ lọ. Ẹ̀yin tẹ́ wà nípò níbí, mo dá sọ fún yín nù. Ẹ lọ mọ àwọn olóore yín kí ajá má bàa wúlò jù yín lọ.
فعلنا جميلا قابلونا بضده.
Ẹ dákun, tí wọ́n fẹ́ kí n sọ kejì, ẹ dákẹ́ o. Bẹ́ẹ̀ bá ti pariwo, èmi ò ní sọmọ́ o.
فهذا الأمر من فعال الفواجر.
Ẹ jọ méjì mo pè é àbí?
كرمكم الله.
Orin tó kí wọ́n fẹ́ mú kẹta wá nù, wọ́n ń ta ọpọlọ mi nípa.
فعلنا جميلا.
Ẹlẹ́ẹ̀kejì ẹni náà.
نعم.
Ẹ sì dá mi lóhùn. Ìkòkò kan ló bí ọmọ. Bó ṣe bí ọmọ kalẹ̀, ọdẹ kan pa ni. Ó wá fọmọ rẹ lẹ̀. Ọmọ kòkò yìí wá ń ṣẹ̀sín káàkiri inú igbó. Lọ́dẹ kan náà bá dẹ̀gbẹ́ lọ. Ló bá rí ọmọ kòkò. Ló bá gbé wálé. Yóò délé, àgùntàn rẹ̀ kàn bímọ ni.
الله.
Ló bá gbọ́ ọmọ kòkò sábẹ́ àgùntàn. Ní bá ń tọ́jú ẹ̀, bàbá. Ó tọ́jú ẹ̀ títí. Ọmọ kòkò yìí wá dàgbà. Ẹ tẹ̀lé mi.
نعم.
Ọdẹ bá sọdẹ lọ. Ọmọ kòkò yìí kàn mú àgùntàn tó tọ́jú ẹ̀ dàgbà. Yam! Ló bá padà nù.
فعلنا جميلا قابلونا بضده.
Ẹnjìnà Mákindé gómìnà. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Àwọn àgbàlagbà tí wọ́n forí sọ igi fún yín tẹ́ fi dépò. Ẹ má pa wọ́n jẹ o.
فهذا الأمر
Gómìnà ní ń bá sọ̀rọ̀.
من فعال الفواجر. هذا الأمر من فعال الفواجر.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
فعلنا جميلا قابلونا بضده.
Ẹlẹ́ẹ̀kejì mo sọ.
فهذا الأمر.
Bàbá Imam. Al-wafa'u bil ahad. Ẹ jọ̀ọ́ ẹ dákun. Kéèyàn máa pé àdéhùn.
فهذا الأمر من فعال الفواجر.
Wa qillatul fakhr. Bàbá Imam. Kéèyàn máa fẹ́ ṣe fáàrí o. Ẹ̀yin olówó tẹ̀ wá níbí kò sí fáàrí.
Èsì fàárí.
Ọmọ tí wọ́n tí bí òní láárí.
Yóò ní láárí.
Àmọ́ sọ òkè.
فهذا الأمر من فعال الفواجر.
Bàbá Ládọjà, ẹ bá bẹ àwọn tí wọ́n ń gbádùn òṣèlú lónìí.
Ẹ bá bẹ̀ wọ́n.
Àwọn tí wọ́n jìyà rẹ̀ kí wọ́n sórí rédíò ẹ̀.
Allahu Akbar.
Láyé wẹ́ẹ̀tì ẹ̀ mọ́ yẹn tí wọ́n sórí ibú ni. Ẹ̀yin kankan jẹ́ áùsì kínní kan. Ẹ̀ ń gun mọ́tò bàyàn bàyàn. Báwo lọ́wọ́ bá padà wá ayé èpè ní òmọ̀ọ́sẹ́.
Allahu Akbar.
Pé ẹ wo tí mo jìyà nítorí ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bowó nínú jẹ́ láti aṣọ owó dọjọ́ kú.
الله.
Ó bọ́ sọ́wọ́ ẹ̀yìn tí tẹ̀ ń fi owó ní pàṣán. Bẹ́ẹ̀ bá ti lè wọlé áùsì àbí kinní kan lónìí níbi tí ń họ́ ní òkòkò lọ dí. Ẹ rántí àwa tá a nàró tẹ́sẹ̀ wá fẹ́ dá torí kẹ́lẹ́ bá a sóríire. Ọ̀bọ ìjèrè lẹ́yìn mọ́tò.
فعلنا جميلا.
Bàbá wọn ní ká má ṣe fáàrí, ẹ̀sìn yóò má débi dáadáa.
Sallallahu alaihi wasallam.
قابلونا بضده.
Bàbá Ládọjà, bàbá Ládọjà, ọ́fíìsì tí ẹ gbé fọ́tò yín kọ́ sí. Ṣàgá máa ń gbé kọ́ ni.
Wọ́n gbé kọ́ ni.
Bẹ́ẹ̀ bá ti kúrò nípò, wọ́n tún gbé kọ́. Wọ́n tún fààyè mí lẹ̀ pé ìwọ tó tún débẹ̀ á tún gbé wọn náà kọ́. Ẹ máa wò yípo. Ẹ wo yẹn tí wọ́n ti gbé kọ́ tí wọ́n exist mọ́.
Allahu Akbar.
Wọ́n kàn gbé ẹ kọ́ ni ẹnu wọn ní tọ̀rọ̀ mọ́ tí wọ́n kú.
الله.
Ọlá kórìí ikú ni ẹ bá kú o. Tí nǹkan tẹ̀ ń bá lọ yìí, ń tẹ̀ fi jìn sọ́fìn ẹ mọ nǹkan ní nǹkan ni. Fáàrí oògùn nígbà tẹ̀ wá ń bẹ̀, Ládọjà máa ra bọ̀ọ̀lì jẹ. Dírẹ́fà dúró, èmi ò jẹ bọ̀ọ̀lì o. Àtàgbàdo súnsun, iṣu àtepo.
Ládọjọ́ wà gbé ọbẹ̀ lọ́wọ́ báyìí. Bàbá ẹ̀ jókòó bó láti jẹun tí ò dékun wa. Fáàrí yín ó pọ̀. Ẹ kọjú sí mi.
Naam.
Bí ibà ṣèṣin gan, gbàtẹ́ ìṣèjọba ẹ̀ mọ́ fìlà dé dáadáa báyìí.
فهذا الأمر
Àṣẹ lè gẹ fìlà tí ó ṣe yé. Wọ́n náà ní sọ Ládọjà máa dé fìlà sẹ́yìn ni bí àlàmú kọ̀ǹgọ́. Ẹ wá wo lónìí, iṣẹ́ pọ̀, ọlọ́pẹ́ mójútó sẹ́.
Iṣẹ́ pọ̀. Allahu Akbar.
Àwọn tó sì fẹ́ràn fáàrí, Ọlọ́run ti yà wọ́n tán láì tí kú ònípò.
Wọ́n fẹ́ràn fáàrí. Allahu Akbar.
Ìwọ lọmọ ronú òdì tó ń rò, èmi sọ tèmi ní ibi ọpọlọ rẹ bá lóko ya máa lọ ọbẹ.
فعلنا جميلا قابلونا بضده.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
فهذا الأمر من فعال الفواجر.
Wọ́n ní ká mọ̀ sí fáàrí bàbá.
Wọ́n ní ká wọ́n ṣe fáàrí.
Ẹ bàbá ìmọ̀mù ní ìsìn. Ẹ bẹ́ẹ̀ ṣe wà á, wọ́n cool headed.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ máa sì mọ́mù ní gbòòrò Ìbàdàn.
Nígboro Ìbàdàn.
Ó ju stéètì méjìlá lọ.
Allah.
Ìbàdàn, Ìbàdàn, bàbá Ìbàdàn. Ẹ̀yin gan àkàndá ni nì.
Àdáni nù.
Wọ́n tó tí ẹ bá ti lè joyè Ìbàdàn, wọ́n ti fún sàtífíkẹ́tì kù.
Allahu Akbar.
Get certificate. Ẹ ṣeun bàbá.
وللخير أهل يعرفون بهديهم.
Wọ́n ra àmọ́tò tó afá.
الله
Ẹlẹ́kẹ̀ẹ́ kọjú síbí.
Naam.
Ká máa ṣàánú àwọn ọ̀lẹ. Bàbá wọn ló jẹ́ ń dákọ̀ empowerment.
Kásánù
Kí wọ́n lè pé ńgbà tẹ́ ẹ̀ tó sí ìjọba gagbára yín ká.
agbára yín ká
Ká fún yàn 200 níbí ní 200,000.
níbí yìí
Èló nínú owó yín?
ìlónú
Bàbá nínú owó Ládọjà. Adéwọ̀lú.
Adéwọ̀lú.
Njọ́ tí Nàìjíríà dàrú tí gbogbo yín sá lọ tí ẹnì kan lọ pa yín. Tẹ́ ẹ fi dé ẹ̀yin lẹ́ ń bọ̀ àti ẹjọ́ sá lọ.
Allahu Akbar.
Owó yín ni ẹ ná tí ẹ fi dé, wọ́n dé tẹ́lẹ̀ wọn ò mórè mọ́.
الله
Bí n bá gbẹ ní gbà. Njọ́ tí kan nú àwọn ààrẹ ní ẹ lọ pa ogun ọ̀dànù. Tẹ wá sara yín jọ tẹ kú òní pé ó dá ẹja lọ farapamọ́. Ẹ̀yin lẹ́ ń bọ̀ ẹgbẹ́ yín jọ náà. Kálukú rówó mú kú òní torí òun ni ẹ wà jọ náà lọ. Mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
للخير أهل
Mo ti fẹ́ kàdé lẹ̀ tá a máa lọ lé nísìn.
يعرفون بهديهم.
Ẹ máa ṣàánú àwọn ọ̀lẹ. Wàlà áfùwù gọ́vnọ̀ wàlà áfùwù ó wá ku àmójúkú o.
Ẹ̀sánú ó kọ àmójúkò
Ṣé ẹ rí gbogbo ẹni tó bá ń ṣe àdìgbẹ̀kẹ́ tó dé bẹ́ẹ̀? Kádàrá yín ló dàn láàmú. Yìí bá ti sọ wọ́lẹ̀ ẹni wọn dá ọ̀nà títí ilé rẹ̀ díẹ̀ kó lọ́nà kí bó ṣe sọ orí ibú kẹ́yìn ṣe. Ẹ má ràn ró bẹ́ẹ̀ bá ti rán ró ìka ó di méjì. Àti yóò bá ànábì òwá ni.
صلى الله عليه وسلم.
Àwọn wá ní nínú tí ń jó lórí rẹ bàbá.
ń jẹ́ lóríire.
Àtàjìlù alẹ́ àjìlájù. Tó o bá sọ̀rọ̀ fún yẹn tètè ṣe.
Tètè ṣe é.
Tètè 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 ẹ̀yin rówó tẹ̀ wá níbí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ilé pẹ́ǹdì ẹ̀ ẹ lè mọ̀ sí mọ́tẹ́ fi kú.
Allahu Akbar. Ẹ ṣe lásìkò.
Wọn ò dá mi lóò mọ́ ni.
Naam.
Ẹ ṣe oore lásìkò.
Ẹ ṣe lásìkò.
Oore lásìkò. Omi tí yẹn bá nígbà tó ń gbẹ́ngbẹ́ lomi.
Olómi.
Tó o bá ti lè mú mi ìdọ̀tí báyìí tẹ́ gbó tuntun wá níbi tó ń mú sí mọ́.
الله.
Ẹ lọ wúlò ọmọ tálíkà ò ní láárí. Gbogbo tí ń tẹ̀lé yín wọn gba kádàrá ni kálukú lọ́mọlúwàbí òsì ní dẹlu kankan náà.
Oh.
Àti fẹ́ àfẹ́jù. Ẹni kí lẹ́lẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Àtàsígìrù tàsígìrù wù. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ fún yàn tí ẹ má bàbàrà rẹ̀ mọ́. Ṣùgbọ́n ti ṣe náà.
Wọ́n bàbàrà rẹ̀ ọtí ṣe.
Ọ̀bọ̀ yẹn ní fìlà ní kó rọra máa lò. Tí wọ́n lọ fún lórí tí ò dé sí ni.
Allahu Akbar.
Ṣùgbọ́n lọ́n ló fún lórí èmi wèrè tó ń sọ. Jímọ̀ nìkan ẹ̀ máa dé lọ́bọ̀dá wèrè ni ọ́. Fìlà lè sọnù kò sí wàhálà orí ni ò gbọ́dọ̀ kúrò lára wa.
Orí ni gbọ́dọ̀ kúrò láyé rẹ̀.
Ṣé kàyókù àbí ń sinmi? Aago ti lù. Èmi ló kù díẹ̀. Ẹ̀rí tí ń lágùn bí arúwọ́. Ó kú ọ̀nà àbí? Àásàdúà. Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Bó o lọ wí.
وللخير أهل
Ṣé Tókíò wà mí ni? Tókíò náà ni. Tókíò náà nù. Ha àlóyún ẹ jókòó. Ọdún tó mo lọ sí wáàsí ní Làǹlátẹ̀. Ọdún ẹ jókòó bàbá. Tókíò ni up national. Tókíò. Ẹ jẹ́ rí Tókíò dáadáa. Ẹ jẹ́ rí Tókíò dáadáa. Níjọ́ náà ọ̀nà wa dí. Mo pariwo àsìtán ní Làǹlátẹ̀. Tókíò wa ní ọmọ àfáà ni mí. Ẹ máa kílẹ̀ ọ̀nà fún ìmáàmù. Tókíò odò tó gbé ìgèrè lọ ní ó dá padà wá.
Àmín. Àmín.
Tókíò ọmọ tẹ tírẹ̀nì tí wọ́n bá gé yín jẹ ẹ má nà wọ́n pàṣẹ. Ẹ̀bẹ̀ lọ́n kó yí yẹn padà ni. Torí tẹ́ ẹ bá fi lè nà wọ́n pàṣẹ iṣẹ́ ọwọ́ yín lè rún dànù. Ọlọ́ọ̀torí wọn pé.
Àmín.
Torí ń jẹ́ tẹ̀ ń jẹ́ Tókíò ẹlòmíín sì ń yàgbẹ́ sẹ́yìn ẹsẹ̀ lọ́wọ́. Ha Tókíò alóyún kí ìgbín kakaka ìbìtì kakaka. Èlèyàn jòkó wọ́ọ́rọ́ báyìí. Ramadan makari. Auxiliary. Mikael ẹ jókòó. Ẹni tí mo bá pàdé yìí ó dáa. Ẹ dákun, mo tọ́lá ń yàn yín. Mo sọ ọ̀rọ̀ kan fún àti mo parí ìjà fún lọ́fà tí wọ́n kẹ́sẹ̀tì mi. Mo lẹ́yìn ẹni mọ́tò Ọlọ́run ti vindicate yín. Ẹ ti soríire. Ẹ má fún ẹni mọ́tò lọ́mọ tí kúrò láyé yín. Ẹ kọ́lé jàràmù jàràmù. Àwọn tó jìyà mọ́tò wọn ò jèrè ẹ̀. Ẹ̀yin tọ́lọ̀ ní ẹ máa jèrè ẹ̀ lọ́wọ́ báyìí. Ẹ dákun ẹ má jẹ́ ó síkú mọ́. Bẹ́ẹ̀ bá kú nísìnyí mọ̀lẹ́bí yín ó sẹ̀sìn. Ẹ̀yin lọ̀wọ̀ tẹ́ fi wọ̀ mọ̀lẹ́bí yín. Ẹni bá kú okú ẹni tí ó kú okú tó ọba ikú. Ìyàwó rẹ̀ kékeré ń ẹni tí ò tó ọ ní ọmọ gorí rẹ̀. Ọmọ sunkún lọ́nà ọ̀run tiẹ̀ ni.
وللخير أهل
Ìyàwó lórí ẹ̀ ní sòfò.
يعرفون بأبيهم إذا اجتمعت عند الخطوب المجامع.
Sá nà sí mi bẹ́ẹ̀ o. Nàkẹ́lómi ò gbà á. Auxiliary ló mú ìwòye wá. Bàbá ẹ sì yí kábíyèsí ó gbọ́ mi.
نعم.
Ó dẹ̀ ní nà.
نعم.
Ẹ dá mi lóhùn.
نعم.
Apẹja kan ló lọ pẹja kí n ṣàdúà.
Ó lọ pẹja.
Kábíyèsí. Mo ní ká kánjú sórí àbí.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Na'am.
Ká tòbójú kéré oore wá síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Mọ́jọ́ jọ́ lójú pọ̀ ọ̀ràn yẹn mọ́ka.
Mọ́jọ́ jọ lójú.
Ọlọ́run fi ràn ọ́ ní bá ọ̀ràn yóò lọ.
Yóò lọ.
Ẹ jọ̀ọ́ Ṣèyí Mákindé gọ́vnọ̀. Ìwà la fi ṣèjọba kì í ṣẹ̀sìn o.
Èyí sẹ́sìn.
Ẹlòmíín lẹ́sìn tí ò níwà inú rẹ̀ bu o. Yóò mọ̀ forí jẹlẹ̀ tíwájú rẹ̀ ó dá pàdé àmọ́ inú rẹ̀ àkékè ló kún bẹ̀.
Allahu akbar.
Ẹ má fẹ̀sìn tó. Torí ìka tó gbé ń wọlé, ìka Aláàjì wà ń bẹ̀, ìka alájà wà ń bẹ̀, ìka ayasúná wà ń bẹ̀, bàbá àdínní wà ń bẹ̀, ọmọ àdínní wà ń bẹ̀, kòkòrò àdínní wà ń bẹ̀. Kábíyèsí kì í ráyè ṣàdúrà.
Na'am.
Apẹja wa lọ pẹja.
Ó lọ pẹja.
Ó da ìwọ̀sómi lákọ̀ọ́kọ́.
Ó dà sómi lákọ̀ọ́kọ́.
Ó fa jáde, òkú màlúù ló gbé jáde.
Allahu akbar.
Ó da àwọn sómi lẹ́ẹ̀kejì.
Lẹ́lẹ́ẹ̀kejì.
Yóò fa jáde, òkú ajá ló gbé jáde.
Òkú ajá lọ́wọ́ bóde.
Yóò dá sómi lẹ́ẹ̀kẹta.
Lẹ́lẹ́ẹ̀kẹta.
Ẹ kọjú sí mi.
Na'am.
Ìgò ló gbé jáde.
Ìgò ló gbé bóde.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ló bá wo etí ìgò.
Ó wo etí ìgò.
Omi góòdì níbẹ̀.
Ó bá rómi góòlù níbẹ̀.
Góòlù eléyìí náà dà.
Yóò sì báyìí.
Yóò sí ìgò báyìí.
Èéfín kan bá ń rú mbẹ.
Ẹ̀fí kan bá rú ń bẹ̀.
Bàbá.
Lẹ́fí ń rú.
Èéfín rú tán.
Ó rú tán.
Ẹ̀yin olórí rẹ tẹ̀ wá bí ẹ̀yin olówó.
Ẹ̀yin olówó.
Ló bá di àlìjànú.
Ó bá di àlìjànà.
Ó ní bọ́ọ̀bì kí n pa ọ́.
Bọ́ọ̀bì kí n pa ọ́.
Kí n mo ṣe tó fi pa mí.
Kí n mo ṣe tó fi pa mí.
Tókíò. Ó lóun tọ́ rí.
Òun tọ́ rí.
Àlìjànú àsùkò ànábì Sùlẹ́mánà lò. Òun wá sẹ̀.
Òun sẹ̀.
Sùlẹ́mánà wá ní kí wọ́n yọ̀ mí ò rí sínú ògò yìí.
Ó ní ká yọ mí òrí sínú ògò yìí.
Ó lo ẹgbẹ̀rún ọdún.
Òun lo ẹgbẹ̀rún ọdún.
Òun lẹ́nu tó bá yọ̀.
Òun lẹ́ni tó bá yọ.
Òun ó kẹ.
Ó kẹ.
Òun rẹ́ ni yọ.
Òun rẹ́ ni yọ.
Òun tó lẹ́gbẹ̀rún ọdún mi.
Ẹgbẹ̀rún ọdún
Ẹni bá yọ mí, òun fún láṣìírí.
Òun fún láṣìírí.
Òun rẹ́ ni yọ mí. Mo tún wá lẹ́gbẹ̀rún ọdún mi. Mo lẹ́nu tó bá yọ mí, òun pa ni. Sọ ti yọ mí, òní lọ.
Òní lọ kú.
Èèyàn gbọ́n jáde jẹ̀ ń lọ.
Allahu Akbar.
Ló bá ní, ah, bàbá.
Bàbá.
Ẹ sì nínú ògùn ilẹ̀ tí bòde.
Ládùúgbò ẹsẹ̀ tó yìí.
Oníṣẹ́ ìbọn orí mi ṣe ń jáde, ó lè rí. Ẹ wọ bẹ́ẹ̀ kí n wò ó wò. Ló bá tó di èéfín.
Ó tún dé fi ní wọ́n rọra rẹ̀.
Wọ́n kó sínú ògùn.
Ní rọra rẹ̀.
Tí sì ti mú dérí lọ́wọ́. Ó fi sẹ́yìn. Yáyáyá. Ó wọnú gò tó bá fi pín. Ó ní dákun. Ó ní wàhálà ẹ̀ ní tún Ọyọ mọ́. Ẹ̀yin tẹ́ ń ṣe kù lọ́wọ́ lónìí.
Ẹ̀ ń ṣe kù lọ́lẹ̀ nìyí.
Ẹ bóde nínú ògùn ni.
Ẹ bóde nínú ògùn ni.
Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ẹ padà sínú ògùn tẹ́ ti wá.
Padà sínú ògùn tẹ́ ti wá.
وللخير أهل يعرفون بهديهم.
Ọlọ́mọ tí ó kẹ́nìkan tí ò ní sóríire.
إذا اجتمعت عند القلوب المجامع.
Yorùbá Nábì. Kábíyèsí.
Kábíyèsí.
Kára yìí lọ sinmi. Ẹ̀yin ọmọ Ìbàdàn. Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Ẹ má ṣe ní tí ò dá sólúbàdàn. Ẹni bá ṣe ní tí ò dá sólúbàdàn. Bóun ni mo ń parí orin o.
Yóò kan tí ó dá lọ́dọ̀ Ọlọ́run. Yóò kan tí ó dá lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá ṣe ń tí ò dá sí bàbá Olúbàdàn, yóò kan tí ò dá.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ lẹ́gbẹ̀ẹ́ ni.
Yóò kan tí ó dá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má ṣe tí ó dá sọ́ba Sọ́líhù.
Bọ́bá ṣe.
Ẹni bá ṣe tí ó dá sọ́ba Sọ́líhù. Yóò kan tí ó dá lọ́dọ̀ Ọlọ́run. Yóò kan tí ó dá lọ́dọ̀ Ọlọ́run.
Fìrìhánà ọba olórí ọlọ́lẹ̀ fi kátó yí ọba gidi.
Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ rí fín. Kátó yọ ọba gidi.
Mo sọ yí èmi àti bàbá Olúbàdàn láti sí àti ìrira dòní. À ń sẹ̀ tó fojú kojú lónìí ni ọlọ́jà tó pàdé lẹ́ẹ̀mí.
Amínà.
Ká tó pàdé lẹ́ẹ̀mí.
Amínà.
Wá sí mi fún yín nílùú Ìbàdàn ní tẹ̀yìn tálíkà kẹ́mọ̀ ló lówó ló fèsì àṣùkìrù ẹ lọ́ máa mú oore o.
Ẹ lọ́ máa mórí.
Èèyàn sọ̀rọ̀ fún ọ ọlọ́kẹ́rẹ́ olójẹ̀mí nàbí kádàrá rẹ tó takò ọ́.
Bẹ́ẹ̀ni tí ó là ọ́.
Ṣé wọ́n ti dààmú dààmú tọ̀ níláárí ẹnìkan wá sọ̀rọ̀ fún ọ lókèrè fílẹ̀ lọ́ ló tiẹ̀.
Allahu Akbar.
Ohun tí wọn ò sí nílé ṣe má lọ kó bá wọn.
Ẹ má lọ kó bá wọn.
Ẹ jẹ́ gọ́fúnà láṣeyọrí. Ẹ mẹ́gbẹ́ tí ò da kọ́ ọlọ́run kẹlẹ́ bá àjọ sóríire. Àṣàdúrà nù.
Àṣàdúrà nù.
Gọ́fúnà.
Gọ́fúnà.
Gọ́fúnà tó wọlé.
Gómìnà tó wọlé.
Ẹnjìníà Ṣèyí Abíọ́dún Mákindé ọmọ Ọlátúnbọ̀sún, ẹ kú oríire, ẹ ránṣẹ́ síbí owó kùnà. Ẹnìkan gbọ́dọ̀ náà ronú ibo lẹ́ ń lọ tá a ti ṣàdúrà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Bàbá àṣàlẹ̀ mùsùlùmí.
Ní pẹ̀lú Ọlọ́run ní dàrú.
Chief Òsì Olúbàdàn ẹ̀ ní ṣòfò.
Ẹ ní ṣòfò.
Gbogbo òjòyè ẹ̀ ní parẹ́.
Gbogbo òjò ẹ̀ ní parẹ́.
Amínà yìí mà kéré.
Amínà.
Látòrí ààrẹ mùsùlùmí kárí wa ọlọ́mọdé alámọ̀rí wa rú.
Ọlọ́mọdé alámọ̀rí wa rú.
Al-Fatiha. Bàbá yẹn láde.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Bàbá imam ọlọ́jẹ́ gúnlẹ̀ láyọ̀.
Amínà.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní sìnrìn àníjọ sìnrìn.
Amínà.
Àmọ́ gbúra wa sí dáadáa.
Àmín.
Lè ìlàfi. Lẹ́ẹ̀mí ọlọ́jà pọ̀ jù báyìí lọ.
Àmín.
Orí ọlọ́jọ́ ti lékún.
Àmín.
Subhana rabbika.
Rabbil izzati.